Gbéra ẹ̀. Mọ́tò tó fẹ́ kó ẹ̀yìn dà?
Àwọn tó kọ̀ ẹgbẹ́ ọ̀kadà bọ́ọ̀sì tí wọ́n fi akọ́ àwọn èèyàn tó Ẹ̀ ọ̀nà ló sọ àwọn tó kẹ̀kẹ́ tí wọ́n lọ múra wọ́n máa kẹ̀lé wa lọ́nà bá ṣe ń lọ yẹn wá gbé.
Ẹ bọ̀ ká lọ ní convoy o. Káwọn tọkà.
Ẹ̀ fẹ́sùn wọn ti kó fẹ́sùn wọn lọ.
Ó yá, jẹ́ ká wà lọ. Ó yá. Ó yá, pa àwọn èèyàn ní kọjá lọ. Tó bá wù ẹ́ tó díẹ̀ débẹ̀.
Ti dé ẹ bá ti dókè Ọ̀kà, ẹ bá ti dé wọ̀nrìn.
Movement.
A máa bọ́lẹ̀ ní Wọ̀nrìn tàbá.
Níbi òkè Mọ̀rìn. Ní Mọ̀rìn, níbi òkè Mọ̀rìn. The first òkè tí wọ́n tó gun ọ̀kà yẹn pé báyìí. Wọ́n bá ti fẹ́ fídíò ṣàyẹ̀wò àlùmọ́dé bí wọ́n ṣe ń dúró lórí òkè wàá tètè gba tó tó.
Ẹ má ì tí ì lọ, a sì wà pẹ̀lú yín o.
Advice ẹni máa.
Ọmọlúkà lórúkọ mi, ìlú Ọ̀kà Àkókó la wà yìí o. Ọ̀kà Àkókó òun la wà yìí. Ẹ má ì tí ì lọ, à ń lọ sí gbùngbùndùn inú ìlú Ọ̀kà gangan gan, ibẹ̀ là ń lọ báyìí. Ó yá, ẹ wọlé sínú mọ́tò, ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé. Spíkì Ìwọ̀nrìn, ẹ jẹ́ ká dúró ń bẹ̀ ẹ̀hẹ́n ká ti bẹ̀ move wọnú ọjà yẹn lọ. Ó yá, ó yá, ó yá, ta ló kù? Ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé, ẹlẹ́mi ló kù. Ẹ wọlé, ẹ wọlé. Ó yá, sáyé sí wà ń bẹ̀? Kò sí. Ẹ yá, ó yá, ó yá, ó yá, ó yá, kò pọn dandan kọ́ ẹ gán mọ́tò kẹ jẹ́ ká ṣàtidókè Ọ̀kà ní kò jìnnà. Clinton, ó yá, máa bọ̀ mí. Gbogbo ẹ̀yin tí jòkó, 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 jòkó. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá, ìlú Ọ̀kà Àkókó la wà lọ́wọ́lọ́wọ́ yìí. Rẹ́rẹ́ máa rún bí lẹ́ni Oòduà Nation. Ó yá, jẹ́ kó ọ̀gá yẹn gan, ẹ má já wọn lẹ̀ o. Onífèrè wa nìyẹn, olórin wa, ẹ má já wọn lẹ̀ o. Ó yá, gbé bọ́ọ̀dì ẹ. A ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ní o. Ẹ wọlé, ẹ wọlé, ẹ jọ̀ọ́, tẹ bá dẹ̀ fẹ́ pọ̀ pẹ́ fẹ́ di kan, ẹ dì í mú dáadáa o. Ẹ jọ̀ọ́ o. Mo mú news yàjóyàjó kan bọ̀ wá bá yín láìpẹ́, ẹ máa ríran wò. A bá ti parí rally tá a fẹ́ ṣe tán níbí ń sìn, ó máa hot gan. Emmanuel Alọ wàá gba iye èèyàn mi, ó máa hot gan. Salaudeen Jelil, you are welcome. Tóyìn Mary Odùsànyà, àgbẹ̀wò Àmójú Ajayi Kẹ́mi Bámidélé Wesco, èèyàn lẹ́yìn ẹ gbà yìí, Oòduà dandan ni.
Torí pé kò sẹ́ni tó mọ ìgbà táńgẹ́lì.
Ẹ bá wa pín, ẹ bá wa pín, ẹ bá wa share. Bó ṣe ń lọ nìyẹn, ẹ bá wa share, ẹ bá wa pín, ó tẹ̀síwájú. Ẹ bá wa pín, ẹ bá wa pín, ẹ bá wa pín. Ẹ yẹ wò ó, irú tourist attraction wo lójú eléyìí lọ? Òkè tẹ́ ń wò yìí, díẹ̀ lòkè Ìdànrè fi ga jù lọ. Òkè tí ẹ̀ ń wò yìí, díẹ̀ ní òkè Ìdànrè fi ga jù lọ. Díẹ̀ tíntín ní báyìí ní òkè Ìdànrè ju fi ga ju òkè tẹ́ ń wò yìí. Tourist attraction wo lójú bẹ́ẹ̀ lọ? Tírú eléyìí bá wà ní USA, wọ́n máa máa bọ́ bí ẹni bọ́ Ọlọ́run ni, wọ́n máa máa pa owó bí ó ṣe wù wọ́n ni. Ẹ̀yìn ẹ̀ ń bẹ̀ lókè Maria wà. Òkè Maria tó jẹ́ pé annual pilgrimage tí èèyàn bíi 10,000 tí wọ́n ń péjọ síbẹ̀ lọ́dọọdún láti wá sin Ọlọ́run. Ẹ pé ètò yìí, òkè tẹ́ ń wò yẹn, tourist attraction wo lójú eléyìí lọ?
Kò sẹ́ni tó mọ ìgbà táńgẹ́lì oore fẹ́ dé.
Ẹ gbéra jọ, ṣe automatic ni, ẹ gbéra jọ.
Mi mo ti tẹ́ náà àgùn kò lè padà ẹ lágbára Maria.
Ah, rẹ́rẹ́ márùn-ún. Fún àǹfààní ẹ̀yin tí ẹ̀ ti gbọ́, mega rally tá a fẹ́ ṣe lákùrẹ́, àti postpone ẹ̀, a ṣe mọ́ ní ọjọ́ Saturday, a ti sún di on the 22. Lágbára Ọlọ́run, láṣẹ Ọlọ́run, lógo Ọlọ́run, ẹ̀mí gbogbo wa máa rí ọjọ́ náà. Ẹ má ì tí ì dáwọ́ dúró, ẹ má ì tí ì jẹ́ kó rẹ̀ yín. We are still on it by the grace of God.
Ta ni jẹ́ Olúwa bí kò ṣe Olúwa wa? Ọba tó mú ogun jáde níbi tí kò sóògùn.
Ẹ wo òkè, ẹ fojú yín ló ń jẹ. Look at it. Gbogbo ibi tẹ́ ń wò yìí, owó ńláńlá ni. There are natural resources, gbogbo ẹ̀ ló pamọ́ sínú ibi tẹ́ ń wò yìí. Síbẹ̀ gbogbo wa, ìyà ló ń jẹ wá. Àwọn eléyìí tó function nínú ẹ̀, wọn ò jẹ́ kó tó wa lọ́wọ́. Àwọn tó ń jẹ mọ́ra wọn. À ń lọ sílé wa. Àgbẹ̀ kan ò rokoroko kó gbàgbé ilé. A ti ń lọlé, ilé là ń lọ. Àgbẹ̀ kan ò rokoroko kó gbàgbé ilé. Ẹ máa pín, ẹ máa fi kí lẹ sọ. Ẹ máa pín, ẹ máa pín, ẹ máa pín, ẹ máa pín, ẹ máa pín. Ẹ máa bá wa pín, ó máa lọ bẹ́ẹ̀, ó máa lọ bẹ́ẹ̀. Ẹ má tí ì lọ. Tá a bá ti wọ àárín ìgboro bí tá a ti fẹ́ ṣe, ẹ máa gbúròó sí i, ẹ máa gbúròó lọ́ọ̀kà kókó la wà. Ẹ má worry, ẹ jẹ́ kó fly lójú ọlá ṣe. Wọn ò tí ì rí nǹkankan. Mi ní pàtẹ́ o, wọ́n máa reconnect.
Ó ti connect.
No going back. Odùduwà nation, no going back. Iléyá o, ọmọ Odùduwà, Iléyá. Ilé là ń lọ, àgbẹ̀kọ̀. Oòduà nation. Oòduà nation. Oòduà nation. Ilé ń lọ, àgbẹ̀kọ̀. Ilé. Ẹjẹ́ ká lè lé ilé là ń lọ. Ilé là ń lọ. Oòduà nation, no going back. Ọmọ Odùduwà, Iléyá. Ilé là ń lọ. Oòduà nation. Oòduà nation. Oòduà nation, no going back. Oòduà nation, no going back. Ilé ọmọ Oòduà, Iléyá. Ìta ṣe tó orí tó. Ilé là ń lọ.
Ó yẹ kó wá gbàjá bọ́ọ̀lù.
Bẹ̀rẹ̀ bẹ́yẹn bẹ́yẹn, ẹ̀hẹ́, màá lè gbowó jáde lọ́wọ́ ẹ̀. Ó ti yé. Ẹ̀hẹ́. Irọ́ irọ́, ibú gan bí ò tiẹ̀ fún mi lówó gan, owó ti wà ńlẹ̀. Irọ́.
Micro fóònù ni mo sọ.
Yorùbá o, ọmọ Yorùbá o, ẹ jẹ́ ká ní sùúrù. Anthem wa ní kókó. Ẹ jẹ́ ká dúró fún anthem wa, ẹ jẹ́ ká dúró fún anthem.
Yorùbá nation.
Yorùbá nation! Yorùbá nation! Ẹ ní sùúrù, lọ ní sùúrù, lọ ní sùúrù. Màmá, ẹ ní sùúrù, ẹ̀gbọ́n tá a fẹ́ bá yín sọ náà. Ẹ bá mi sí àyè yẹn, jẹ́ káwọn tó fẹ́ kọjá ó kọjá. Àwọn tó fẹ́ kọjá, ẹ jẹ́ kó kọjá. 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 Yorùbá nation! Ẹ dá mi lóhùn dáadáa, Yorùbá nation! Mo kí gbogbo ẹ̀yin màmá mi o, mo kí ẹ̀yin bàbá mi o, mo kí ẹ̀yin ẹ̀gbọ́n mi o, mo kí ẹ̀yin àbúrò mi o, mo kí ẹ̀yin ẹbí mi gbogbo, mo kí wa màmá mi, ìyálọ́jà gbogbo ìlú Ọ̀tà, mo kí yín màmá, àgbà yín á dalẹ́, ẹ ò ní sunkún ọmọ, ẹ ò ní ṣọ̀fọ̀ ọmọ. Màmá, omijé ba ojú wa, ìbànújẹ́ bu ọkàn wa màmá. Àwọn Fúlàní ń pa wá nípakúpa, àwọn agbẹ́nipa ń jí wa gbé. A lọ school, a kàwé, a dé, a ríṣẹ́ ṣe màmá. Wọ́n ní ká lọ sóko, a tún lọ sóko, aṣọ tó wọ́n tún wá jẹ oko wa. Tá a bá tún gbé certificate dé Àbújá, wọn ò ní fún wa níṣẹ́. Ìyà tó ń jẹ wá ipò jù. A fẹ́ dá dúró láyé ara wa. Kọ́níkálukú kó máa ṣe tiẹ̀. Kọ́lọ́múdọ́mú ìyá ẹ̀ gbé. Kọ́ tó bí ìyá mi náà ti sọ pé Nàìjíríà máa dáa. Àbí mo parọ́?
Irọ́, ẹ̀ parọ́.
Wọ́n ní Nàìjíríà máa dáa, wọ́n sọ àbí wọn ò sọ?
Wọ́n sọ.
Ṣùgbọ́n ṣé Nàìjíríà dáa?
Kò dáa.
Ṣé Nàìjíríà dáa?
Kò dáa.
Kò lè dáa. Ìdí tí ò fi lè dáa ni wípé ìpìlẹ̀ tó fi lélẹ̀ lórí irọ́. Màmá mi o, àwọn àgbààgbà sọ pé ilé tá a bá fi tọ́mọ, wọ́n ní ìrì ló ń wó.
Èrì ní
Ìtọ́nà fi mọ Nàìjíríà, ó dẹ̀ di dandan kí ìrì wó. Ẹ jọ̀ọ́, mo fẹ́ bèrè béèrè kan lọ́wọ́ yìí tẹ́ wà nú ọjà yìí. Ẹ dáhùn, ẹ kọjá, ẹ kọjá. Mo fẹ́ bèrè ìbéèrè kan lọ́wọ́ gbogbo wa. Ẹ jọ̀ọ́, tó bá sọ pé orílẹ̀-èdè, ẹ jọ̀ọ́, àti àwa Yorùbá àti àwọn Fúlàní àtàwùsá, ẹ jọ̀ọ́, ṣé èdè wa dọ́gba? Ẹ dáhùn dáadáa. Ṣé èdè wa dọ́gba? Ẹ jọ̀ọ́, ṣé àṣà wa dọ́gba? Ṣé Yorùbá ò ní ìmúra tiwọn ni? Ṣé ó dọ́gba pẹ̀lú tàwùsá? Ọ̀nà wo la fi wá jẹ́ kan? Ọ̀nà wo la fi jẹ́ orílẹ̀-èdè kan? Àwa la lọ́rọ̀ ajé. Gbogbo nǹkan tí Nàìjíríà fi ń jẹ́ Nàìjíríà, ilẹ̀ Yorùbá ló ti jáde. Ṣùgbọ́n pẹ̀lú ìbànújẹ́ ọkàn, àwa ọmọ Yorùbá ní ìyà jẹ jù. Àwa là ń fèsì ìyà jù. Àwa là ń bú mi ìyà jù. Pẹ̀lú gbogbo ìwé tí à ń kà, àwa ọmọ Yorùbá la kàwé jù. Ẹ lè wọ ilé kan nílẹ̀ Yorùbá kẹ́ ẹ má bá professor méjì mẹ́ta. Pẹ̀lú gbogbo ẹ̀ pátá, ìyà ló fi ń jẹ wá. Ọmọ primary six Haúsá á wá ṣọ̀gá lórí professor nílẹ̀ Yorùbá. Enough is enough. Màmá o, àwọn olóṣèlú wa ló ń tọ̀ wá o. Wọ́n mọ òótọ́.
Ṣùgbọ́n nítorí ìjẹkújẹ tí wọ́n jẹ, nítorí àìlóòótọ́ ẹnu wọn, wọ́n dúró lórí èké, wọ́n dúró lórí irọ́. Àwa sọ wípé ó tó gẹ́. Kí ni mo sọ o? Ó tó gẹ́. Màmá ẹ̀ ń disappoint mi, mi ì gbọ́ yín dáadáa. A sọ pé ó tó gẹ́. Ẹ sọ pé ó tó gẹ́. A máa wá jọ kọrin kan, ṣùgbọ́n ká tó kọrin yẹn, mo fẹ́ sọ kíní kan fún yín. Tí ilẹ̀ Yorùbá bá dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, a máa wà lórílẹ̀-èdè tó dáa jù lágbàáyé. Ẹ ní sanwó school mọ́, ọmọ yóò ní sanwó school, ẹ ní sanwó hospital, ẹ ní sí ìyàkẹ́ tó níṣẹ́. Gbogbo àrà tó wà ní àwọn ọmọ yín náà máa lè dá. Màmá mi, bàbá mi, kí náà máa fi ń tàn wá lọ́dún mẹ́rin mẹ́rin?
Ìrẹsì.
Ẹ sọ̀rọ̀. Mummy, daddy, kí náà fi ń tàn wá lọ́dún mẹ́rin mẹ́rin? 1,000 àti kọ́ọ̀pù rice tí ò pé wa fọ́sẹ̀ kan. Àwa sọ pé ó tó gẹ́, àdìbò mọ́, kò síbò mọ́. Ìta fẹ́ ní Yorùbá Nation. Kí la fẹ́ o? Kí la fẹ́ o? Mo ní kí la fẹ́? Ẹ jẹ́ àjọ kọ́ lórí wípé Iléyá, Iléyá o, ọmọ Yorùbá, Iléyá, Iléyá, Iléyá o, ọmọ Yorùbá, Iléyá. A ti mọ bí tá ń lọ, a ti wá padà sílé. Àgbẹ̀ gómìnà padà Iléyá. Ó ti tó, ẹni sùúrù. Ẹ̀yin màmá mi, màmá mi ìyálọ́jà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń wò wá káàkiri àgbáyé, màmá àwọn ọmọ rèé o, abiyamọ tòótọ́, àwọn nìyálọ́jà gbogbo ìlú Ọ̀kà lábẹ́ àṣẹ kábíyèsí aláyélúwà, ọba Dr. Alhaji Yusuf Adébórí Adélẹ́yẹ.
Kábíyèsí o.
Ìyá tèmi làwọn màmá mi ni wọ́n, àwọn náà tọ́ wa. Ẹ jẹ́ ká sòótọ́ fúnra wa.
Ẹ bá mọ́tò wọ̀nyí láàyè. Ẹ bá mọ́tò wọ̀nyí láàyè.
Ṣé ẹ padà rí wọn? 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 Kí là ń fẹ́ o? Kí là ń fẹ́? Kí là ń fẹ́? Oòduà Nation. A lọ sílẹ̀ wa, ilẹ̀ Yorùbá, níbi tálàfíà máa tó wa, tí Fúlàní ò ní lè wọlé wa ní àwò, tí wọ́n ní lè máa pa wẹ́dí àwò. Màmá ẹ lọ́mọ sílùú òyìnbó.
Ẹ ṣé gan.
Àwọn ọmọ yín àti wálé, torí kọ́ má bàa jí wọn gbé. Kọ́ má bàa jí wọn gbé. Màmá, ẹ bá wo obìnrin àwọn ọmọ yín sọ̀rọ̀, wọn ń gbọ́ yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá káàkiri àgbáyé, I want to use this opportunity to acknowledge the presence of the divisional police officer in charge of Ọ̀kà. Àwọn dúró tì wá níbi táwọn ọlọ́pàá kan ti ń ṣe bẹ́ẹ̀ ni pé bóyá kò sí wọn bẹ̀. Bàbá yìí dúró tì wá, wọ́n ní kò séwu lẹ́gbẹ̀rún ẹ̀kọ́. Wọ́n ní ìyà tó jẹ wá yìí ó kọ àwọn náà. Wọ́n ní gbogbo wa ló kàn. Officer, we appreciate you. We thank you. We are peaceful people. Ọmọ alálàáfíà ni wọ́n. Wọ́n àwọn màmá yìí bí wa, wọ́n kọ́ wa dẹ̀ kọ́. We are not arrogant. We are learned people. And we are here to demand for our right, which is the Constitution of Nigeria. So we want to appreciate your presence. God bless you, sir. And we are promising you pé there will be no damages. A ní ba nǹkan jẹ́, a ní fa wàhálà, a ní fa jàgídíjàgan. Peaceful rally làwa ṣe nílé yìí. God bless you, sir. Thank you. Ó yá, ẹja mọ́ tẹ̀síwájú, ó dilé kábíyèsí wa o. Ọmọ Yorùbá o.
Ẹ jẹ́ ká relé.
Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá káàkiri àgbáyé, a ti sọ fún yín pé ìlú Ọ̀kà Àkókó la wà yìí, ní ibi tí kábíyèsí wa láyélúwà, ikú bàbá yèyé, His Royal Majesty Ọba Alhaji Dr. Yusuf Adébórí Adélẹ́yẹ, tí wọ́n ti jẹ́ kò kárí àlùwàlá, tí wọ́n jẹ́ gbákejì òrìṣà àti aṣojú Olódùmarè nílùú Ọ̀kà Àkókó, ibẹ̀ la wà yìí. Ẹ àti ìdè palace torí àsọ fún kábíyèsí gbà ń bọ̀, ṣùgbọ́n bá a ṣe ń lọ, ti rí àwọn bàbá wa tó jókòó, àwọn bàbá tó bí wa nìwọ̀nyí. A gbọ́dọ̀ bu ọ̀wọ̀ fún wọn, a gbọ́dọ̀ sọ tá à ń fẹ́ fún wọn, a gbọ́dọ̀ jẹ́ kó mọ ẹ̀dùn ọkàn wa. Bàbá, ìdí tí a fi wálé ní òun ni wípé ìyà ń jẹ àwa ọmọ yín, àwọn àlejò ń pa àwa ọmọ yín. Wọ́n ní àwa ọ̀dọ́ ni ọ̀la yín, wọ́n làwa tẹ́ bí wọ̀nyí, wọ́n làwa lọ̀la yín. Daddy, àwọn àlejò máa ń pa àwọn ọ̀la yìí. Àwọn tó bá ní ká má lọ́la, àwọn ni ò ní lọ́la o. Wọ́n ń pa wá, Fúlàní kidnap wa, gbogbo ọrọ̀ ajé wa, gbogbo nǹkan àlùmọ́nì wa, àwọn nìkan ni wọ́n ń dájọ́ kólé, àwọn nìkan ni wọ́n ń dájẹ́. Ọ̀pọ̀ gbogbo ẹ̀, owó irú owó ata ẹ fi tọ́mọ lọ sí school. Ọmọ yẹn jáde, ó ní degree dání, ó wáṣẹ́ títí kò ríṣẹ́ ṣe. Wọ́n wá ní bóyá torí pé ó ní degree ni ò ṣe ríṣẹ́. Ẹ tún sanwó ẹni kó lọ ṣe master. Ó tún ṣe master yẹn dé, ó dé Àbújá, wọ́n ní kó jòkó, wọ́n ṣe exam, ó pass credibly, ó pass, ó ní good result. Nígbà tó máa di àsìkò tó yẹ kán fún níṣẹ́, wọ́n kọ̀, wọn ò gbéṣẹ́ yẹn fún un. Wọ́n lọ gbé ọmọ primary six Fúlàní wá, wọ́n ní kó gba iṣẹ́. Wọ́n wá ní kí ẹni tó ní master kó máa jẹ́ ọmọọṣẹ́ lábẹ́ ọní primary six. Ní Nàìjíríà tá a wà yìí ni lọ́dún tó ti bí ìyá mi ni ìyá mi ti ń sọ kó tó kú pé wọ́n sọ pé Nàìjíríà máa dáa. Láti ìgbà tí mo dẹ̀ ti sọmọdé débi tí mo dé yìí, wọ́n ti sọ pé Nàìjíríà dáa. Nàìjíríà ò dẹ̀ dáa, kò lè dáa, daddy. Ìdí ni wípé ìdí irọ́ òun náà fi pilẹ̀ Nàìjíríà. Ẹ̀yin àgbààgbà lẹ sọ wípé ilé tó bá fi tọ́ mọ́ wọ́n ní ìlú ló máa wó. Nàìjíríà ò lè dáa. Ìdí ni wípé a kì í ṣèkan ìgbéyàwó tipátipá òun náà fi wá ṣe. Kó tó di pé àwọn òyìnbó tó kó wa lẹ́rú dé, ilẹ̀ Yorùbá ti níjọba tiwọn. We have Ọ̀yọ́ Empire. A dẹ̀ ní gọ́ọ̀mẹ̀ntì tiwa tá à ń ṣe lábẹ́ gbogbo lábẹ́ kábíyèsí Ọọ̀ni, bàbá wa Aláàfin Ọ̀yọ́. A níjọba tiwa. Èdè wa ò dọ́gba, àṣà wa ò dọ́gba, ìrònú sí wa ò dọ́gba. Fúlàní tàbí Haúsá wọn á pààyàn, wọn á gé orí ẹ̀, wọn á gbé dání, ṣùgbọ́n Yorùbá ò lè ṣerú ẹ̀. Kí la fi jọra? Kí la fi jórílẹ̀-èdè kan? Ṣéde wa dọ́gba ni lórí gbogbo ẹ̀? Gbogbo nǹkan àlùmọ́nì wa, epo wa, ọrọ̀ ajé wa, góòdù wa, àwọn ló jòkó lé lórí. Ẹ lọ sílùú Èkó, seaport wa tí wọ́n ti ṣe kó tó di pé wọ́n dé, àwọn ló ń pàṣẹ ibẹ̀. Airport wa, àwọn ló ń pàṣẹ ibẹ̀. Gbogbo nǹkan tá a ní tó yẹ káwa fi máa sọ̀rọ̀, tí ò fi yẹ kí ìyà jẹ àwọn ọmọ yín wọ̀nyí, àwọn Fúlàní ló jókòó lé lórí tí wọ́n fi ń sọ̀rọ̀, tí wọ́n jẹ, tí wọ́n mu níbẹ̀. Bàbá mi, daddy, àsìkò ti tó kọlọ́múdọ́mú ìyá ẹ̀ gbé wọ́n ní kálukú ṣe tiẹ̀. Kàkà kí kìnìún sakápò ẹkùn, ẹ̀ ṣe jẹ́ kó ní kálukú sọ díẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, káwọn wà láyé ara tiwọn, káwa wà láyé ara tiwa. Pẹ̀lú àwọn tájọ wà ń bí lẹ́ni, ara wọn tó wá láti ìlú Oǹdó, ara wọn Ẹ̀gbá níbí, ara wọn Ìwó Olódò Ọba wọ́n wà ń bí, ara wọn tó wá láti Kàrẹ́, látòkè Àgbè, káàkiri ilẹ̀ Yorùbá lájọ ṣe ara wa jọ lé ní èjì tàbí wá síbí lẹ́ni. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, èdè tí mò ń sọ, ṣé ẹ gbọ́ àbẹ́ ẹ gbọ́?
Ìṣọ̀kan.
Ṣé ń gbọ́ Yorùbá mi àbẹ́ ẹ gbọ́? Èdè tí mò ń sọ, ṣé ẹ gbọ́ àbẹ́ ẹ gbọ́? Kí ló wá dé tí Yorùbá ò lè fìmọ̀ ṣọ̀kan ká dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè? Àní kẹ́yìn bàbá wa kẹ́ ẹ jọ síwájú, kẹ́ ẹ lọ di nǹkan ogun mọ́ra mọ́. Yorùbá, we are peaceful people. Alálàáfíà ni wá, kì í ṣe oníjàgídíjàgan. Ṣùgbọ́n tí Fúlàní bá gbẹ́jà wá, àgbéjà kojú wọn. Àjẹ́ kó yé wọn pé a kì í ṣojo. Tá a bá wà tolerance, tá a gbàyàn mọ́ra, yẹ ò sọ igbó jo ni wá. A ti ní sùúrù fún wọn. Èyí tó pa wá ètò gẹ́. Bàbá mi, kó ní kálukú ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, kí là ń fẹ́ o? Ẹ sọ̀rọ̀ dáadáa, kí là ń fẹ́?
Yorùbá nation.
Mo ní kí là fẹ́?
Yorùbá nation.
Ó yẹ sọ pé Iléyá, Iléyá o, ọmọ Odùduwà, Iléyá, Iléyá, Iléyá o, ọmọ Odùduwà, Iléyá, àti mọ bí tàbí lọ, àti wá padà sílé, àti jáwọ́ lápọ̀n tí kò yọ, àti gómìnà Iléyá, Iléyá o, ọmọ Odùduwà, Iléyá.
Yorùbá nation! Yorùbá nation!
Ẹ ṣe tá a bá ja ìjà yìí torí ara yín, bàbá kọ́lọ̀ kó jẹ́ kẹ́ ẹ gùn lẹ́mìí. Tẹ́ ẹ bá jà nítorí ara yín, ẹ jà nítorí ọ̀la. Fúlàní ti gba gbogbo ilẹ̀ Yorùbá o. Tẹ́ ẹ bá mọ̀, kẹ́ lọ mọ̀ lẹ́nu daddy. Àwa ti rìn from one state to another, láti ìlú sí ìlú, láti ààfin sí ààfin. Ọmọ wíwúrẹ́ òde gbèrè ló bẹ́ẹ̀ bí mi. A ti rìn, a dẹ̀ mọ̀ lótìtọ́ àtòdodo yìí pé Yorùbá, ọwọ́ Fúlàní ló wà. Ìyí tí wọ́n ṣe tí wọ́n fi gba Haúsá mọ́ àwọn Haúsá lọ́wọ́, òun ni wọ́n ṣe tó fẹ́ fi gba ilẹ̀ Yorùbá yìí o. Tẹ́ ẹ̀ bá dìde sí i, in the next 10 years, kò ní sí tó ń jẹ́ Yorùbá mọ́. Ààfin ọba Sẹ́ríkí tó wà lẹ́kọ̀ọ́ tóbi ju ààfin ọba Èkó lọ. Sẹ́ríkí tó wà lákùrẹ́, ààfin ẹ̀ jẹ̀rọ̀jẹ̀rọ̀ ni ó tẹ̀ tún talẹ̀ lákùrẹ́. Wọ́n tún ta ilẹ̀ Sẹ́ríkí. Àràtẹ́ lè dánwò ní north, àwọn á wá síbí, wọn wá dánwò, wọ́n á dánwò lé wa lórí. Mo fi Ọlọ́run bẹ̀ yín, bàbá mi, tẹ́ ẹ̀ bá ṣe torí ara yín, ẹ ṣe nítorí àwọn ọmọ yín, ẹ ṣe nítorí ọjọ́ ọ̀la ti wà wọ̀nyí. Bàbá mi, àgbà yín adalẹ́ o. Ẹni tó bá ní kẹ́ má lọ́la, òun ò ní lọ́la. Mo dúpẹ́, ẹ ṣe, ẹ já lọ. Must stay. Yorùbá nation! Yorùbá nation! Yorùbá nation! Ó yá, àwọn onífèrè wàdà, ẹ já ń kọrin.
Wọ́n ní ká dúró.
Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè, ẹ ti rí pé kò ń ṣe nǹkan tẹ́ ẹ fi sílẹ̀ sí nígbà ayé àwọn bàbá wa Ajásin, ayé àwọn bàbá wa Awólọ́wọ̀, ayé àwọn bàbá wa tó wà níbẹ̀, kò ń ṣe nǹkan tẹ́ fi sílẹ̀ nìyẹn. Láti ìgbà tí wọ́n ti kúrò níbẹ̀, tí wọ́n ti gba ìjọba yìí, ẹ rí i pé mílíkì ò padà wá di ₦20 mọ́ o. Ní ayé ìgbà tí ẹ̀yin wà níbẹ̀ gẹ́gẹ́ bí bàbá táwa ti ké tàbí kí wọ́n tó bí wa, àárẹ̀ èèyàn tó yẹ pé ó lè ṣe ọṣẹ, àárẹ̀ èèyàn tó yẹ pé ó lè ṣe nǹkan, gbogbo àwọn industrial tí wọn ló kà wá, gbogbo ọ̀nà ti parẹ́. Ojoojúmọ́ náà pa àwọn ìyá wa, tó ń pa àwọn ọmọ wa, tó ń rape àwọn èèyàn wa, wọ́n fi ẹran jẹ oko wa. Gbogbo àwọn ọmọ tá a rán ní ilé ìwé, tó ń pa owó ilé ìwé lọ́wọ́ wọn nígbà tó dẹ̀ ṣe ìpinnu pé wọ́n rí iṣẹ́, wọ́n rí gbogbo. Nígbà tí wọ́n dẹ̀ tún wọlé síbẹ̀, kò tíṣẹ́ fún wọn ni o. Ó dàbí ìgbà téèyàn bá ń gbàyàn ni, téèyàn bá Nàìjíríà is a scam, Nàìjíríà is a scam. Nídìí èyí, àwa ń polongo eléyìí. Kò sí olóṣèlú tó rán wa níṣẹ́ o. Eléyìí ó sọ̀rọ̀ PDP, eléyìí ó sọ̀rọ̀ APC, eléyìí ó sọ̀rọ̀ Labour Party, eléyìí ó sọ̀rọ̀ ACN, eléyìí ó sọ̀rọ̀ AD. Àpapọ̀ gbogbo àwọn ọmọ Yorùbá tó jọ́jú lọ́wọ́ ọmọ Yorùbá àlẹ́, àfẹ́ bọ́ kúrò lóko ẹrú, afẹ́ kúrò lóko ẹrú amúnisìn, afẹ́ kúrò lóko ẹrú àwọn pàyànpàyàn, afẹ́ kúrò lóko ẹrú àwọn Fúlàní, afẹ́ kúrò lóko ẹrú àwọn tó ń bako wa jẹ́, afẹ́ gba òmìnira tiwa. Gbogbo nǹkan tí àwa ní sí orílẹ̀-èdè Yorùbá, ẹ̀yin bàbá wa mọ nǹkan táwa ń sọ yìí o. A ní gbogbo nǹkan tí a ní látọ́ pé ní ọdún 10 lẹ́yìn tá a bá gba òmìnira, gbogbo wa la máa gbádùn o. Nígbà tí ọmọ rẹ bá ní, tó bá ní company, tí ìyàwó rẹ ní company, tí ọmọ rẹ ní company, tí àbúrò rẹ ní company, títí gbogbo àdúgbò tí ọ̀kà tó jẹ́ pèpè company ni, ìjẹ́ pé àwọn kan òfin wa máa ṣerú níbí ni. Gbogbo àwọn ọmọ tẹ̀rí tó ń lọ sí Oman, ẹrú náà lọ ń ṣe o. Gbogbo àwọn tó wà ní ìlú òyìnbó, àtèèyàn tó ń kàwé, àtèèyàn tó ń ṣe eléyìí, ọ̀pọ̀lọpọ̀ ní wọn tó yẹ pé ibẹ̀ yẹn ò bá wọn lára, bó tó yẹ pé wọ́n.